This is Fuji. Tí n bá sọ pé this is Fuji, ó yẹ kí ẹ ti mọ ohun tí mò ń sọ. Mò ń sọ̀rọ̀ lórí Opera Fuji eléyìí tí wọ́n ṣe lọ́jọ́ Thursday tó kọjá yìí ní December 4, ìyẹn ní ìlú Èkó, Muri Okunola Park ní Victoria Island, ìyẹn ní ìlú Èkó. This is Fuji ẹlẹ́ẹ̀karùn-ún rẹ̀ lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúgbajà òǹṣeré, olórin, onífújì àgàgàgà ni wọ́n ń bẹ níbi Opera Fuji, Fuji Opera. Bọ̀bọ̀ alàgbà Ọmọ́táyọ̀ ni ó ń ṣàkóso kinní ọ̀hún. Ìgbìyànjú wọn ni pé láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin fújì kí wọ́n wà ní ìṣọ̀kan, kó má ṣe sí ìjà, kó má ṣe sí aáwọ̀, kó má ṣe sí ariwo, kó má ṣe sí wàhálà, kí ìṣọ̀kan kó máa wà nínú orin fújì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá sọ̀rọ̀ nípa orin fújì, a máa sọ̀rọ̀ nípa olóògbé Dr. Sikiru Ayinde Barrister, eléyìí tí wọ́n sọ wéré di fújì látìgbà tó ti pẹ́ sẹ́yìn. Olóògbé Sikiru Ayinde Barrister ni wọ́n fa fújì yọ láti ara wéré. Wéré ni wọ́n fi ń jí wọn ní àsìkò sàrì, lásìkò tí àwa tá a jẹ́ Muslim tá a bá ń gba àwẹ̀ Ramadan, tí wọ́n máa ń jí wọn lóru. Gbogbo ayé náà ló mọ bí ìtàn fújì bó ṣe wáyé. Ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ nípa àwọn orin tó jẹ́ pé ó gbajúgbajà, ọ̀kan pàtàkì ní fújì jẹ́. Tó bá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń kọ fújì yẹn, àwọn tó lé ń bẹnu wọn, tó jẹ́ pé ní gbogbo ìgbà inú wọn máa ń fẹ́ tọ́ka pé ọ̀pọ̀lọpọ̀ wọn wà controversial, ìyẹn ni pé ẹnu kì í sìn lára wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà ìní news ló máa ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn gbajúgbajà onífújì. Tá a bá bẹ̀rẹ̀ sí ní kàǹsìn, ẹ̀yin náà ẹ lè ka ọ̀pọ̀lọpọ̀ àwọn onífújì tẹ́ mọ̀, látòrí bàbá wa àgbà Kollington Àyìnlá Kébé Kwara, Alhaji King Wasiu Ayinde K1 The Ultimate, Alhaji Wasiu Alabi Pasuma Wonder, King Dr. Saheed Òṣùpá, Shefiu Alao, Taye Currency, Sule Malaika, Sule Adio Atawẹ́wẹ́, Rẹ̀mí Àlùkò, Tọ́pẹ́ Nọ́tíkà, Shanko Rashidi. Gbogbo wọn máa pọ̀ gan mani, wọ́n máa pọ̀ rẹpẹtẹ. Gbajúgbajà olórin fújì wọ́n pọ̀ káàkiri àgbáńláyé. Ìdí ènìyàn tó ṣe wò wípé kí wọ́n máa gbé nǹkan kọ̀ọ̀kan kalẹ̀ lórúkọ fújì, kí wọ́n pè ní Fuji Opera, Opera Fuji, tí wọ́n wá fi This is Fuji ṣe àkòrí tọdún 2025 yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin fújì ni wọ́n kópa tó pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ń sọ nípa Shanko Rashidi. Ó perform gan. Performance Shanko Rashidi ó lẹ́tìkẹ́ púpọ̀ púpọ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pàtẹ́ fún. Ṣẹ́rí àwọn olórin àti àwọn upcoming Fuji artists, wọ́n pọ̀ níbi Opera Fuji 2025. Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo wọn náà ni wọ́n wọ aṣọ àtáyà tí gbogbo wọn wọ̀. Ṣe mọ̀ pé wọ́n wọ aṣọ kan náà, kò ṣe gbogbo wọn ló wọ̀. Irú Alhaji Abass Akande Obesere, wọn wọ̀. Irú King Dr. Saheed Òṣùpá kò wọ̀. Àwọn èèyàn wọn béèrè pé Wasiu Alabi Pasuma ń kọ́. Àà, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Ajíbọ́lá Wasiu Alabi Pasuma Wonder, ọ̀gá ńlá gbogbo Fuji káfàtà, wọ́n travel, wọn sì ń lé. Látìgbà tí Wasiu Alabi Pasuma Wonder ti fẹ́ ṣe ó kù dẹ̀dẹ̀ kó ṣe birthday 58 years old ẹni Alhaji ti lọ sí abroad, tó dẹ̀ ń ṣe dáadáa lọ́hùn, kò ní pẹ́ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn olórin tí wọ́n kópa níbi Opera Fuji 2025 yìí ẹni àti rí King Wasiu Ayinde Marshall K1 The Ultimate, a rí King Dr. Saheed Òṣùpá, a rí Abbas Akande Obesere, a rí Alhaji Sule Alao Malaika, a rí Taye Currency, Sule Adio Atawẹ́wẹ́, SK Sensation, Shanko Rashidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin fújì ni wọ́n ń bẹ níbi Opera Fuji, Fuji Opera tọdún 2025 tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ṣẹ́rí àwọn èèyàn wọ́n máa ń gbòdèdè púpọ̀ púpọ̀ ni. Tọdún tó kọjá tí wọ́n ṣe, wọ́n sì ń sọ ká tó wá sọ eléyìí tó ń ṣe ní 2025 yìí ni. Fuji music ó ti gòkè àgbà, wọn ò lè jábọ́ mọ́. Èrò pọ̀ tó ń kọ fuji, wọ́n dẹ̀ ń ṣe dáadáa gan púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onífújì yẹn náà ni wọ́n tún fa àwọn ọmọ lẹ́yìn sókè, tó jẹ́ pé wọ́n lè tọ́ka pé alágbájá lọ̀gá alágbájá, alágbájá lọ̀gá alágbájá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. This is Fuji 2025 Opera Fuji, Fuji Opera eléyìí tí wọ́n ṣe ní Muri Okunola, Victoria Island, l'Ékòó ní ọjọ́ Thursday, December 4, 2025 yìí. Ó lẹ́tìkẹ́ gbogbo alágbádùn ẹ̀. Tọdún tó ń bọ̀ á tún lákàkì jù báyìí lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ alàgbà bọ̀bọ̀ Ọmọ́táyọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ kínní, wọ́n ṣe dáadáa púpọ̀ púpọ̀. Ẹ pàtàkì fún gbogbo àwọn onífújì eléyìí tí wọ́n kópa ń bẹ̀. Ẹ mọ̀ mọ̀ ṣe o, fújì kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ lẹ́bẹ̀ẹ́ wọn, ẹ kú kalẹ̀.